Hello everyone, welcome to Toyeen Talks. Àdàbà Síónì ó lóun ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad àfi tí justice bá serve. Ẹ jẹ́ ká jọ gbọ́ bàbá Àdàbà Síónì lórí pé wọ́n wú òkú Mohbad. Nǹkan tí wọ́n ní sọ lórí ẹni tó kọ́kọ́ gbé pé opó ti kú sórí social media àti bàbá ẹ̀, nǹkan tí bàbá ẹ̀ gan ní ṣe. Ẹ jẹ́ ká jọ gbọ́ Àdàbà Síónì. Thank you for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀wọ̀n ló lọ tààràrà o. Ah, ó mà ṣe o. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà tí ọmọ yẹn tó fẹ́ lọ sin ọmọ yẹn. Inú mi dùn bó ṣe wú ọmọ yẹn lénìí. Wúwú tí wọ́n wú ọmọ yẹn lénìí, ó identify ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wúwú tí wọ́n wú ọmọ yẹn lónìí, ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wúwú tí wọ́n wú ọmọ yẹn lénìí, apá bàbá Mohbad ti jábọ́. Bàbá Mohbad o, ẹ̀wọ̀n ló lọ tààràrà o. Ah, ó mà ṣe o. Ṣé àmọ́ pé nígbà tí mo ṣe fídíò ní ọjọ́ tí wọ́n fẹ́ sin Mohbad yẹn, tí mo kí nípa ìyá tó ń pariwo ìyàwó ẹ̀ ní o, kìnnìkan kìnnìkan gbá kan. Tá bá ní ká bẹ̀rẹ̀ láti ibi ìyàwó ẹ̀ yẹn, ọ̀rọ̀ ò ní lójútùú. Ibi tá a ti bẹ̀rẹ̀ yẹn gangan gangan gangan, ibẹ̀ gangan ló jẹ́ ká ti bẹ̀rẹ̀. Now, àyè fáǹsì mi, ẹbí mi lè rẹ̀ pé kí ló kù báyìí. Hey, mo fẹ́ sọ̀rọ̀, but last video mi rèé o. Mo fọlọ́run bẹ̀yìn kẹ́nìbọ̀dì má tún bí mi léèrè ọ̀rọ̀ Mohbad mọ́ lẹ́yìn èní. Last video ni mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad lénìí. Kò ń ṣe ti kú, kò ń ṣe tàrùn. Ẹ rí i pé bí mo ṣe máa ń fún yín ní update yẹn, ẹ máa ń ba bẹ́ẹ̀. Mo sọ lọ́jọ́ kìíní àná, bàbá Mohbad, mo ní kà níyín. Mo ní kà níyìn, sójú òwa ti fi wọn pé kà níyìn báyìí. Ìkà níyìn. Tọ́ bó bá dojú fúfu ṣúṣu, fùrọ̀ máa là, fùrọ̀ ti fẹ́ là báyìí. Now, ẹ bá mi pe ìyàwó Mohbad. Ìyàwó Mohbad, ọ̀rọ̀ ti kùn ẹ́ o. Ó yá, bọ́ta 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 wá sọ̀rọ̀. Ìyàwó Mohbad, ọ̀rọ̀ ti kùn ẹ́, ó yá, bọ́ta wá sọ̀rọ̀. Àti débi olóògùn tí ń sábà yìí. Sórí pé wọ́n nìkan ló ti sọ̀rọ̀ báyìí. Àṣírí dẹ̀ wà lọ́wọ́ wọ ìyàwó Mohbad, ṣó mọ̀ bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, o. Ìyàwó Mohbad, this is the time for you to come out and say something. Ìyàwó Mohbad, this is the time for you to come out and say something. Ẹ̀yin bloggers, ẹ bá mi gbé. That is the next updating now. That is the next action tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ìyàwó Mohbad, alẹ́ ọjọ́ tí Mohbad kú tó wà lọ́sípítù, ọwọ́ tẹlifóònù ẹ̀ wà. Bọ́bọ́ yahoo wo ló lọ dìlítì gbogbo kinní yẹn? Ó yá, jáde kó o sọ̀rọ̀, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ o. Àdàbà tún ti gbọ́ updating dé. Ẹ bá mi share program yẹn, ẹ bá mi share program yẹn, no time to waste time. Ìyàwó Mohbad, alẹ́ ọjọ́ tí òru ọjọ́ tí wọ́n gbé òkú yẹn dé, fóònù Mohbad mẹ́tẹ̀ẹ̀ta èyí tó wà ní automatic record yẹn, níbo ni fóònù yẹn wà? Ọwọ́ ta ni fóònù yẹn wà látijọ́ yẹn? Ìyàwó Mohbad, ó yá, jáde, afẹ́gbọ́dọ̀ lẹ́nu ẹ̀ kíákíá, no time to waste time. Bàbá Mohbad, ṣó da bẹ́ẹ̀? Ẹ wo last video tẹ́mi fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad rè o. Kẹ́ni kọ́kọ́ má tún bí mí léèrè lẹ́yìn pé ká ṣiṣẹ́ pẹ̀lú àǹtí Ìyábọ̀. Àǹtí Ìyábọ̀ ló kù tá a fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú báyìí àti àwọn ìjọba Nigerian police. Ṣùgbọ́n kẹ́mi tó bọ́lẹ̀ lórí iṣẹ́ blogging yìí, lórí iṣẹ́ Mohbad, alẹ́ ọjọ́ tí Mohbad kú, fóònù Mohbad yẹn, ọwọ́ ta ló wà? Bọ̀bá wo ni wọ́n ó format fóònù yẹn? Bọ̀bá tó format fóònù yẹn, ó yá, kó jáde, kó jáde, kó jáde, iṣẹ́ ti kàn yín. Àdàbà tún ti di gbọ́ updating jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, no time to waste time. Ẹ̀yin blogger, ó yá, gbé sókè. Alẹ́ ọjọ́ tí Mohbad kú tó gbé lọ hospital yẹn, kò tí kú gan lọ́jọ́ yẹn o. Ẹ̀rọ kan mọ̀ padà fún lọ́jọ́ yẹn, mo ní kò tí kú. Pósí yẹn gan, wọ́n ti ra pósí yẹn sílẹ̀. Pósí yẹn ò sense Mohbad lọ́bi kan lọ́rùn, mo sọ fún yín. Ẹ rí pé wọ́n fẹ́ sí lóru ọjọ́ yẹn, ká ní pé baálẹ̀ yẹn gbà kí wọ́n sí ni, wọ́n á ti sin Mohbad kílẹ̀ ò tó mọ́. Wọ́n ti ra pósí lẹ̀. Ayé yín ò ní dáa.
Ẹ ní ṣe oríire. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ ọmọ yẹn lọ́rùn, Ọlọ́run máa kọ́ yín lọ́rùn dọ́rùn ni. Ẹ wo ìgbà tí wọ́n lọ bẹ́, ẹ wo ìgbà tí wọ́n lọ tú ọmọ yẹn lénìí, ẹ wo fresh ẹ̀jẹ̀, ó dàbí kó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ìyàwó Mohbad, this is the time for you to talk. Bàbá Mohbad náà, ẹ step mother, ẹ̀yin náà ọ̀rọ̀ kan yìí o, step mother, mother, step mother. Fóònù Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, ìgbà tẹ́gbà, bọ̀bọ́ wo lẹ kó fún kó lọ format fóònù yẹn? Bọ̀bọ́ wo lẹ kó fóònù yẹn fún kó lọ format ẹ̀? Ó yá, ìyàwó Mohbad jáde, investigation, àyẹ̀wò tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ibi tí ṣe àwọn fans mi ṣàwọn fún ọ ni pé àbọ̀bọ̀ yìí ọpọlọ òjò sùn kọ́lọ̀ ń ṣàánú mi. Investigation officer, detective ni mo fẹ́ ṣe. Àbí òrí wọn jẹ àbí ayé ló pa kádà dàdà. Ó yá, no time to waste time. Tó ó dàbí eré kò kí ń ṣeré, ó dàbí àwàdà kò kí ń ṣàwàdà. Tábà ní dójú iṣẹ́ a máa ń ṣe nìsàn. Inú mi ti dùn lẹ́nìí wípé wọ́n ti gbé òkú yẹn jáde, a dẹ̀ ti rí bó ṣe ń lọ. À ń retí fún àwọn ọlọ́pàá nìkan fún wa ní what and what. But ìyàwó Mohbad, ìwọ ló kù tá a fẹ́ retí ọ̀rọ̀ lẹ́nu ẹ àti ọ̀rẹ́ Mohbad yẹn. Ọ̀rẹ́ Mohbad yẹn kò tiẹ̀ tí kàn wọ́n rárá rárá, mo tí porúkọ tiẹ̀ kò tí kùn ẹ. Ìyẹ ọ̀rẹ́ Mohbad yẹn kò tí kùn ẹ. Ìyàwó Mohbad, ìwọ ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyàwó Mohbad, fóònù Mohbad ní alẹ́ ọjọ́ yẹn tẹ́ ẹ wá padà ẹ̀hẹ́n bọ̀bọ̀ tí ó kọ́ tẹ kọ́ fóònù yẹn fún tó lọ format ẹ̀, bọ̀bọ̀ yẹn kí lorúkọ ẹ̀? Ó yá, jáde kó o sọ̀rọ̀, ìwọ lọ̀rọ̀ kàn. Ìwọ lọ̀rọ̀ kan o, ìyàwó Mohbad o, bí kú ṣe pa ọ́ lọ́kọ o, ìwọ lọ̀rọ̀ kan o. God bless you, ẹ̀yin fans mi, exactly. Love you, love you too, love you too. Love. Ó yẹ bá mi share ẹ, bá mi share ẹ, bá mi share ẹ. Ẹ bá mi pariwo ìyàwó Mohbad kóun náà bóde báyìí. Ìyàwó Mohbad, dádì Mohbad, stepmother, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mò ń dárúkọ yín báyìí. Ọ̀rọ̀ ti kàn yín. Fóònù Mohbad ní ọjọ́ yẹn, bọ̀bọ́ wo ló lọ format ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n, báwo ni fóònù yẹn ṣe di gbangba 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 gbangba. Ó yá, ẹ bóde. God bless you. Amen, amen ma, amen. Thank you so much, thank you so much. Now wọ́n ti pa yẹn, wọ́n ti pa ọmọ ológo ńsìn. Ìyẹn ti bá Mohbad ti bá tiẹ̀ lọ nìyẹn. It is all well. Kọ́lọ́ ń ṣàánú àwa tá a kù yìí. God bless you. Amen, amen. You are welcome, my brother Yusuf Mustapha. You are welcome, sir. Àbí bóyá question tí mo béèrè yẹn ò tí ì. Mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá ti tó bá ti lè invite Daddy Mohbad yìí sìn, Daddy Mohbad, mo advice yín kẹ́ má dá nìkan lọ o. Ṣé àbúrò yín obìnrin yẹn tó wà Àǹkárá yẹn, ẹ mú dání o. Ṣé àwọn pàṣírí wà lọ́wọ́ tòun náà, kó má bàa dàbí pé òun ló ń tì yín, kó má bàa pọ̀lẹ́pọ̀ padà lẹ́yìn yín. Ẹ sọ lókun, ẹ sọ ẹjọ́ sọ aṣọ ara yín pọ̀ ní o. Torí mo sure pé ẹ ní wálé. Wàláì tàláì. The next invitation, ẹ ní wálé. Daddy Mohbad, àbúrò yín obìnrin tó ń tì yín yẹn, tóun náà ń jáde, ìyá Mohbad ò dá nǹkan kan kan kan, bóyá òun ló bá yín mú, bóyá òun ló bá yín fẹ́ ìyá Mohbad, àbó òun ló bá yín mú ẹsẹ̀ ìyá Mohbad dání nígbà tẹ́ ẹ̀ fi sí fún ìyá Mohbad kẹ́ tó bí Mohbad. Òun ló wá fẹ́ sọ fún yín pé ìyàwó yín ò dá. Wàhálà ẹlẹ́dẹ̀ jẹ́ kóra yín sí. Yes, my last question. Ìyàwó Mohbad, ìyàwó Mohbad, this is time for you to come out. Wá jáde, a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Fóònù Mohbad ní alẹ́ ọjọ́ yẹn, ọwọ́ ta ló wà? Fóònù Mohbad tó wà ní automatic record yẹn, ta ló format ẹ̀? Ṣé àwọn pé níbi tó ti ń format ẹ̀ ni wọ́n ti mú fóònù conversation ìyàwó Mohbad àti Mohbad. Ẹ̀ ẹ́ rí i pé fóònù yẹn, conversation yẹn ni wọ́n kọ́kọ́ post tí wọ́n ní pé ìyàwó ẹ̀ ló pa. Àwọn tí wọ́n post ìyẹn náà, a máa tó ọwọ́ máa tó tẹ̀yìn, orí yín ti bàjẹ́. Ẹ mọ̀ pàwọn kan wà, social media police officer ni wá. Ẹ àwa kan wà, social media police officer ni wá. Àwa ọmọ wa fi yín mú ẹ mọ̀. Ẹni tó kọ́kọ́ post fídíò, gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà ń bẹ̀, ṣe rántí pé voice note ni wọ́n kọ́kọ́ post nípa Mohbad pàdé Mohbad kú, Tí wọ́n sọ̀rọ̀ pé òun àtìyàwó ẹ̀, wọ́n wá sọ pé ọ̀rọ̀ yẹn ni òun àtìyàwó ẹ̀ sọ kí Mohbad tó kú. Wọ́n fẹ́ fi yẹn rope ẹ̀ ní o, wọ́n fẹ́ fi yẹn rope ìyàwó Mohbad ní o. Mo ti ń jayé tán. So ẹni tó kọ́kọ́ post voice note yẹn, ẹ jẹ́ kí íńtánẹ́ẹ̀tì bá wa produce ẹ̀. Olúwa ló kú sẹ́jàre. Ẹni tó kọ́kọ́ post voice note yẹn, ẹ jẹ́ kí íńtánẹ́ẹ̀tì produce ẹ̀.